Mo kí ẹ̀yin èèyàn tèmi jàre, ẹ máa rí kójú mi le díẹ̀. Mo kàn ń ro nǹkan kan pé gbogbo àwọn ọmọ Nàìjíríà àtẹ̀yìn tẹ̀sílẹ̀ wà nínú wọn Nàìjíríà, ṣe bí àwọn olówó yìí tán lo convoy car, tí wọ́n kọ́lé sẹ́yìn odi, tí wọ́n ń ra mọ́tò, tí wọ́n ń kọ́lé. Ẹ mọye tí ilé tí ò sí òmọlẹ̀ ní ní Amẹ́ríkà. Mo ti fi hàn yín ní orí page Tẹ́ni Ọmọ Ológo YouTube channel. Mo ti show yín Tẹ́ni Ọmọ Ológo Empress lórí YouTube channel mi. Mo ti show ló wà lórí Facebook page mi gbogbo tí mo ti fi hàn yín láìmọye ìgbà. Ẹ wo ilé tí di tí ẹ kí náà korúkọ rẹ̀, Àtíkù ní sí Dubai. Àwọn Tinubu náà ń jayé ọlọ́ba káàkiri. Àwọn ọba yín ń jayé, gbogbo àwọn governors yín, president yín, wọn ò ná ní yín, ìyàwó wọn ti sá kúrò nílé. Ẹ ṣe ẹ̀rẹ́ tó rà sùúrù tó yẹ tó bọ́ọ̀sì tí mo fẹ́ já yín sí níbi tán ti ń wa ọ̀pọ̀ àṣírí àwọn tó ń wa epo yín ti tú, bí wọ́n ṣe ń gbé epo yín lọ sí Ghana, gbogbo bó ṣe ń wa àwọn crude oil yín láti Nàìjíríà lọ sí Ghana, bó ṣe import ẹ̀ lọ tán, export ẹ̀ tán, import kánú gbogbo ẹ̀kẹ́ mílẹ̀ tó bá correct ìlú èbó yẹn tí wọ́n ń kó káàkiri ẹ̀yìn odi. Mo sọ fún yín ní jọ́kìíní àná, part one lélẹ̀ tí mo ń sọ yìí. Mo ní ECOWAS ò ní fẹ́ àwọn tó bá fẹ́ pín, àwọn tó wà ní under ECOWAS, tó jíjẹ́ wípé wọ́n Nigeria government, Nigeria ló sì ń provide fún wọn nínú ECOWAS. Àwọn gangan wà nínú problem tí Yorùbá Nation ní. Wọ́n wà nínú èyí tí Biafra ní wọn ò ní jẹ́ ká lọ, torí àwọn ìjọba wa tí wọ́n ń jí epo wa wà tí wọ́n ń tà fún wọn, tí wọ́n ń jí gold wa wà tí wọ́n ń tà fáwọn ẹ̀yìn odi, wọn ò ní fẹ́ ká pín. Àwọn Fúlàní gbalẹ̀, wọ́n ń ṣe gbogbo ohun tó wù wọ́n, wọ́n ń kó gbogbo nǹkan orí wa, gbogbo èrò orí wa, wọ́n fẹ́ pa wá so that wọ́n á lè gba gbogbo nǹkan tá a níyẹn. Wọ́n mọ̀ pé epo wà, wọ́n mọ̀ pé ilẹ̀ Ìgbò wọ́n ní epo, Yorùbá ní góòlù, àwa náà sì tún lépo. Wọ́n àwọn òdẹ̀ ní nǹkan mélòó làwọn ní lọ́dọ̀ wọn. Àwọn wá sọra wa di ẹrú, ẹrú Fúlàní. A ní kí ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ ohun tó tiẹ̀ wá fọ́nì ni wípé nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lè ń jalè rẹ̀ lẹ́yìn ìjọba Nàìjíríà, mo sọ tẹ́ ẹ mọ̀ pé ó lè níyín, ẹ̀yin lẹ́ ń wá gbogbo crude oil yìí, ẹ wá lọ send ambulance síbẹ̀ sí vessel. Kí ló dé? Ẹ lọ send ambulance síbẹ̀. Ẹ̀yin military Nàìjíríà ò lè ẹ lè rí ìjọba Ọlọ́run wọ̀. Òun náà ṣe máa ń pa ẹ́ bí wọ́n ń pa màálù, because wọ́n ti mọ̀ pé ẹ̀yin náà ń gbádùn ayé yín, àbí náà ṣe ń pa yín bí ẹ ń pẹran. Ẹ wá lọ send ambulance, ẹ lọ dáná sun bẹ̀ torí kí àṣírí yín mọ́ bá tú. Ẹ wò níwò wípé kàkà kíkú má jẹ sèse, ayé àfi ṣàwàdànù. Kàkà tí wọ́n fi mú yẹ́yà dáná sun bẹ́ẹ̀ ṣe ti gbó ojú onínàrún tẹ́ ní wọ́n mú tẹ́ lẹ́ẹ̀rí igbó táwọn DSS láwọn mú gbó bí NDLEA tán láwọn rí gbó, àwọn NDLEA tán lọ dáná sun igbó. Irọ́ dẹ̀ nígbà tẹ́ ti jí, tẹ́ ti jí èyí tẹ́ jí kó, ẹ wá dáná sun rọ́. Irú epo yìí nìṣẹ́ tó dáná sun rọ́ bẹ̀, ẹ wá lẹ́ arrest. Ìdí Ọlọ́run bọ̀. Wo fídíò tí mo fẹ́ fi wọ́n yìí, ìwọ náà bá. Ẹ̀rí ẹ̀ wọ́n lọ send ambulance ní fún yẹn ní Nigeria military set ambulance caught with illegal crude oil in Delta State. Ẹ wò pé kàkà kíkú má jẹ sèse, wọ́n ti tú àṣírí yín. Peter Obi ti tú yín láṣìírí. Lẹ́yìn náà ṣe wò wípé kàkà kíkú má jẹ sèse, ẹ̀yà àfi ṣàwàdànù. Ó lè gbé, ó lè gbá náà bó ibò náà ti rí látijọ́ ẹ̀. Ṣé Peter Obi náà rí gbogbo eléyìí látijọ́ ẹ̀? Torí pé ó náà fẹ́ dìpọ̀ president, òun náà ṣẹ̀ṣẹ̀ ń tú gbogbo àṣírí yín. Ẹ̀yin náà wá wò pé kàkà kíkú má jẹ sèse, ẹ̀yí ẹ̀ fi ṣàwàdànù, ẹ lọ sọ̀nà síbẹ̀. Nígbà tẹ́ mọ̀ pé ẹ ti jíjíjí, ẹ wá fi kúrí pé kán lè fi ṣe, kẹ́ lè fi ṣe cover up, kán mọ̀ bá a rí torí evidences yìí, kẹ́ mọ̀ bá a rà àṣírí yín. Ẹ múra sí ó fídíò yẹn, wọn náà máa wò.
Vessel, I no go like to mention name. This ship wey you dey see so na VLCC. As you can see am, very large cargo carrier. Look am, you see the size of the ship? You dey see the size? This ship wey you dey see here fit carry 1 million barrels minimum. At least one, at least give and take, minimum 1 million barrels of crude oil. Now there is something called the AIS.
We have other, all these things na dem dey take track vessel. All these things, all these things. Every navy of every country in the world get these things. All these things, the moment a vessel enter your territorial water, this thing go see am. The moment any vessel, even from like 1,000 miles from your port, dem go don see am say e dey come. All these things, dem take am dey track vessel. You see all those green green things wey you see there? Na vessels dem wey dey come the place wey I dey. Dem still dey far, but this thing don catch dem say dem dey come. Now all these things, all these things, all these things na things wey dey track vessel. This particular one now, this one is called GPS, Global Positioning System. Then the other one wey I first show now, this one is called, this one na the AIS, Automatic Identification System. Now there is, you see all these things, eh? There is another one wey dem dey call Long Range Identification Tracker, LRIT. Now there is no how wey ship of this magnitude, ship of this size go enter Nigeria, load crude oil, sail out without being noticed. And they tell us say nobody know when e come, nobody know when e go. You understand me? Already, the moment any ship just dey approach your territorial water, the navy from the control room go don see am. You understand? But to say navy no know, navy no know when ship come go, nobody know when ship come go, custom no know when ship come go. Abba, Abba. Make dem tell those things to the dust now. How can you be talking to people as if say we dey daft, as if say we be fool? So when Peter Obi say na government dey steal oil, nobody. The man dey very right.